Àwùjalẹ̀ yóò fi ọba tuntun jẹ ní Òkè-Ẹ̀rí Ìjẹ̀bú, ìlú ayaba Ṣẹ́bà. Kínní kan mú ìlú Òkè-Ẹ̀rí yàtọ̀ sí gbogbo ìlú Ìjẹ̀bú tó kù? Ìyẹn náà ni pé àwọn èèyàn gbàgbọ́ pé ìlú náà ní ilé ayaba Ṣẹ́bà, ìyẹn ìyàwó ọba Solomon tí wọ́n sọ̀tàn ẹ̀ nínú Bíbélì, táwọn mùsùlùmí ń pè ní Barkis, ṣùgbọ́n tí wọ́n ń pè ní Bílíkìsù Ṣùǹgbọ́ nílẹ̀ Ìjẹ̀bú yíkáyíká. Ìlú náà wà nínú àwọn ìlú tí àjọ orílẹ̀-èdè àgbáyé tí wọ́n ń pè ní UNESCO fòǹtẹ̀lù gẹ́gẹ́ bí ìlú àṣà àti nǹkan ìṣẹ̀ǹbáyé àtijọ́. Ohun tó mú kí àwọn èrò máa wọ́ lọ síbẹ̀ rèé, pàápàá lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ògùn ti ṣe àtúnṣe ibẹ̀ tí wọ́n sì sọ ọ́ di ibi táwọn èèyàn ń rin ìrìn àjò afẹ́ lọ. Igbó Bílíkìsù Ṣùǹgbọ́n wà níbẹ̀. Ohun pàtàkì tó sì fi àpẹẹrẹ nǹkan ìyanu hàn níbẹ̀ ni pé bí igi ńláńlá ti ṣe yí inú igbó náà ká tó, ibì kan wà tí wọ́n ní níbẹ̀ ni wọ́n sin Bílíkìsù sí, tó jẹ́ pé ewé kan báyìí kì í bọ́ sórí ilẹ̀ ibẹ̀, bẹ́ẹ̀ ni kò sí ìdọ̀tí ẹyẹ kan báyìí níbẹ̀ láti ìgbà àtijọ́ náà títí di àkókò yìí. Tónítóní ni ọ̀ọ́kán ibẹ̀ máa ń mọ́, bẹ́ẹ̀ ewé máa ń jábọ́ sí àwọn ilẹ̀ tó kù nínú igbó yìí. Èyí làwọn èèyàn ṣe máa ń gbàdúrà níbẹ̀ nígbà gbogbo. Ìyẹn ló ṣe jẹ́ pé bí àwọn èèyàn bá fẹ́ rin ìrìn afẹ́, ojúbọ Bílíkìsù Ṣùǹgbọ́ lókè Ẹ̀rì yìí wà nínú àwọn ibi tí wọ́n máa ń lọ. Ṣùgbọ́n bí ìlú náà ti gbajúmọ̀ tó yìí, wọn kì í jọba níbẹ̀ láti bí ọdún 1872 tí wọ́n ti ń ní olórí. Baálẹ̀ lásán ni wọ́n máa ń jẹ. Bẹ́ẹ̀ àwọn agbègbè mẹ́rin ni wọ́n parapọ̀ tí wọ́n di Òkè Ẹ̀rì yìí. Ìrédò ni wọ́n ń jẹ́ tẹ́lẹ̀. Àwọn ìletò mẹ́rẹ̀ẹ̀rin náà sì ní Ètì, Òkè Ẹ̀rì, Ilẹ̀fun àti Òkè Àríyọ̀. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n parapọ̀ tí wọ́n mú Òkè Ẹ̀rì bí orúkọ wọn ní 1872 yìí, tí ìlú náà sì ti wà látìgbà náà. Àwọn ìletò mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ló sì padà di ìdílé tí wọ́n ti ń jẹ baálẹ̀ ibẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ kẹta oṣù kínní ọdún tuntun tá a wà yìí, nǹkan yí padà fáwọn ọmọ ìlú Òkè Ẹ̀rì nílé lóko lódò lẹ́yìn odi. Nítorí fún ìgbà àkọ́kọ́ ìlú Òkè Ẹ̀rì yóò ní ọba tiwọn, yóò sì di ìlú tó ní ọba aládé. Ọjọ́ yìí gan-an ni wọ́n pawọ́pọ̀ fa ọmọ oyè kalẹ̀, ẹni tí wọ́n sì mú ní Adégbóyèga Ọ̀rẹ́dípẹ̀ tó fi ọ̀pọ̀ ọdún ṣiṣẹ́ olùkọ́ni, tó tún ṣe rẹ́fúrẹ́ǹdì tó ti fẹ̀yìntì nínú ìjọ Baptisi. Ifá làwọn afọbajẹ́ fi yàn án láàrin àwọn tó kù torí òun ní ifá rẹ̀ fọ́rí jùlọ. Ní ojú òṣì níbi tí ilé orírun ìlú náà wà ní Ṣàngótẹ̀dó ni wọ́n ti fa ọwọ́ ọba tí wọ́n yàn náà sókè, tí àwọn èèyàn sì bẹ̀rẹ̀ ijó àti orin, àfi bíi pé wọ́n ti gbé adé lé bàbá náà lórí. Bẹ́ẹ̀ wọn kò tí ì gbé adé lé e lórí nítorí iṣẹ́ Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ni. Olórí àwọn ọba ilẹ̀ Ìjẹ̀bú náà ni yóò padà wá gbé adé lé kábíyèsí tuntun yìí lórí, èyí tí yóò fi hàn pé Adégbóyèga Ọ̀rẹ́dípẹ̀ ni ẹni àkọ́kọ́ tí yóò dádé nílùú Òkè Ẹ̀rì. Orí tirẹ̀ ní ìlú náà yóò sì ti di ọ̀kan nínú àwọn ìlú ọba aládé láàrin ilẹ̀ Ìjẹ̀bú gbogbo. Ohun tó fa ìdùnnú gidi láàrin àwọn ọmọ ìlú náà nìyẹn, nítorí láti ọdún 2018 tí baálẹ̀ tó jẹ́ gbẹ̀yìn ti papòdà ni wọ́n ti ń wò ó pé báwo ni wọn yóò ti ṣe tí àwọn náà kò ní máa jẹ baálẹ̀ lásán, tó jẹ́ ọba aládé làwọn náà yóò máa jẹ. Nígbà tí ìròyìn sì dé pé Àwùjalẹ̀ ti fọwọ́ sí i kí wọ́n sọ baálẹ̀ ìlú Òkè Ẹ̀rì di ọba, kò sẹ́nìkan tí inú rẹ̀ kò dùn, pàápàá àwọn ọmọ ìlú náà tí wọ́n wà lókè òkun káàkiri. Èyí gan ló fà á tí wọ́n fi ní kìnní náà kò gbọ́dọ̀ ní awuyewuye nínú. Nínú ètò tí wọ́n ń bá bọ̀, ìdílé Ètì ló kàn láti mú olórí ìlú náà sílẹ̀, kódà nígbà tí wọn kò tí ì mọ̀ pé ipò náà yóò di ipò ọba. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti pa gbogbo ètò pọ̀ tí wọ́n sì ní káwọn ọmọ oyè péjú kí wọ́n mú ẹnìkan láti ìdílé wọn. Gbogbo wọn tún panupọ̀ nínú ìdílé náà pé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ o, kó má di pé lágbájá ló ń ṣe mí tàbí tàmẹ̀dùn ni, kí wọ́n gbé ifá janlẹ̀ ni yóò mú nǹkan gbogbo dáa. Bẹ́ẹ̀ ni wọ́n dájọ́ tí gbogbo ìlú pé, kódà àwọn tí wọ́n wà lọ́nà jíjìn náà torí ẹ̀ wálé. Gbogbo wọn pé sí Ṣàngótẹ̀dó yìí lọ́jọ́rú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹta oṣù kínní yìí. Lójú gbogbo wọn náà ni wọ́n sì ti dífá. Nígbà náà ni ifá mú Adégbóyèga Ọ̀rẹ́dípẹ̀ tí gbogbo èrò sì pariwo gèè lẹ́ẹ̀kan náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í kọrin. Lójú ẹsẹ̀ náà ni wọ́n ti fi ìlẹ̀kẹ̀ oyè wọ̀ lọ́rùn, táwọn tó wà níbẹ̀ sì forin bọnu. Àwùjalẹ̀ ni wọ́n ń dúró dè báyìí lọ́jọ́ tí Ọ̀rẹ́dípẹ̀ yóò dádé owó tí yóò tẹ̀pá ìlẹ̀kẹ̀ tí gbogbo ayé yóò sì ké kábíyèsí fún un. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.